Yorùbá Wuyi. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. One and we stand. Once we stand. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà.
Dàbí ẹlẹ́dàá mi bá sùn lọ́rùn 20 million lọ ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé, ẹlẹ́dàá mi bá sùn lọ́rùn o. Yé, wọn náà máa pa lọ́la tí wọ́n bá ti rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá ronú o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáálà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè kẹ́ni tákan ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbọ́. Yorùbá nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó. Yorùbá nation, ẹ jẹ́ ká parapọ̀. Àsìkò ti tó. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o. Òbí ti jìyà jìyà kọ́mọ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe. Ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, Yorùbá ṣe tán ti padà sílé o. A ò ṣe mọ́, àwa ń lọ. A ò ṣe mọ́, àwa ń lọ. Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o.
Ah, ẹ̀yin èèyàn mi, protest in Nigeria, gbogbo ibikíbi tẹ́ bá wà, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú bó ṣe ń lọ Nàìjíríà, ẹ kú faradà. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ kú faradà. Ọlọ́run ń jẹ́ kẹ́mi yín bọ́ sí. Àwa tá wà ní ìlú òyìnbó náà, àwa náà kú faradà. Ọlọ́run ń jẹ́ kí ẹ̀mí wa bọ́ sí, torí àrùn tó ń ṣe 120 olóńṣe 300, ohun tó ń ṣe abóyadé, wàláì gbogbo ọlọ́yà wa ló ń ṣe. Mo kí yín o. Ẹ̀yin tó tẹ́ bá ti gbọ́hùn Yorùbá Wuyì báyìí, ẹ̀ ń bọ̀ ní lórí Facebook, lórí YouTube, ẹ̀ ṣáà ń bọ̀ ní Yorùbá Wuyì.
A fẹ́ gbọ́ ohun tó fẹ́ sọ. Ẹ kú faradà o, ẹ̀mí wa ò ní bọ́ sí. I am not here to condemn your efforts. Protest effort tí tẹ́ ṣe, mi ò wá síbi láti wá condemn ẹ̀. Wàláì. Mo kàn wá bẹ̀rẹ̀, this one is gonna be a very quick one. Ṣókí lọ́bẹ̀ ogi ló máa jẹ́. Mo kàn wá, mo wá pè sí àwọn àkíyèsí kọ̀ọ̀kan ni. Is there anything called peaceful protest in Nigeria? No. I am so sorry, Mr. Musbau. Mr. Musbau, I am sorry. Ẹ má bínú, ẹ má bínú. Mo kàn fẹ́ wá béèrè àwọn questions kan sí. There's nothing called peaceful protest in Nigeria. Even if you are trying to be peaceful, tí ẹ̀yin tẹ́ jẹ́ aráàlú tẹ́ fẹ́ ṣe protest yẹn peacefully, àwọn jẹgúdújẹrá, àwọn òjẹ̀lú tí à ń pè ní òṣèlú ní Nàìjíríà, wàláì, mo rí gbogbo ẹni tó wọlé o, bẹ́ẹ̀ ṣe ń kí mi ni mò ń kí yín, àmọ́ kò sáyè ní àyè ní issue tí mo ní, àyè ní ìwọ̀nba tí mò ń ṣe, mò ń rọ́jú ṣe ni. Ká tó kó mi iṣẹ́ kan, ká tó bọ́ sí kan, ká tó kó mi kan, ká tó bọ́ síbì kan, kò easy nílùú òyìnbó náà. Tí wọ́n ní kò ṣeré Moscow, wàláì, kò ṣeré lamẹ́ríkà náà. New York ò ṣeré, kò gbàgbẹ̀rẹ̀ rárá. Bẹ́ẹ̀ tí mo bá ṣe lọ ṣe bọ̀, tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ iṣẹ́, a máa send ẹ̀ sáwọn èèyàn wá ńlé náà ni, kébi má lù wọ́n pa. Thank you so much, God. I will do that. I know, I know. But you can easily watch this when you have time. Ẹ tó bá wà láàárọ̀, àwọn ibìkan sìn, àárọ̀ ni wọ́n wà, àwọn ibìkan ọ̀sán náà wà, àwọn ibìkan alẹ́ náà wà. If you ẹ tó bá fẹ́, tó bá wà lálẹ́, tó bá fẹ́ sùn níbi tẹ́ bá wà, please, ẹ lọ sùn. Kẹ́ wò ní tẹ́lẹ̀ bá ti mọ́. I am so sorry. I am not trying to be rude to you. Tí ó bá sẹ́yìn, kò sí èmi. If not for you, kò sẹ́ni tó ń jẹ́ Yorùbá Wuyì. Platform Yorùbá Wuyì, ẹ̀yin lẹ ní. Ẹ̀yin gangan lẹ ń jẹ́ Yorùbá Wuyì, please. So bí tí mo wá ń bọ̀rọ̀ bọ̀ kó lè ba àyẹ́ pápápá tó ráwọn tó fẹ́ sùn, àwọn tó fẹ́ lọ síbi iṣẹ́. Ó ní wípé peaceful protest, we all know what is called Nigeria. Mo mọ effort yín o, kò síbi tí wọ́n ti ń protest o ní gbogbo àgbáyé tí ìjọba bá ṣe dáadáa. Ẹ rántí Yorùbá Nation rally, wọ́n ṣe tẹ́ pé káwọn ṣe kó wà peaceful tó, Nigerian government sọ di violent mọ́ wọn lọ́wọ́. Okay, àwọn ènìyàn Yorùbá Nation, àwọn EndSARS tí wọ́n protest fún EndSARS, we can all see how peaceful the EndSARS protest was. Not until àwọn ìjọba apánípa yìí, ẹ̀yin ìjọba Nàìjíríà, ọkàn yóò ní balẹ̀ o, wàláhì, ẹ̀ ní gbádùn, ọkàn yóò ní balẹ̀ láéláé láyé. Èèyàn ò ní tajẹkún kó gbowó ẹ̀rìn, ọkàn yóò ní balẹ̀. Bí ẹ ṣe fi àwọn tó wà ní lọ́kàn balẹ̀, tí a wà níbi bíi náà tọkàn tiwa náà ò balẹ̀, ẹ ní ní àlàáfíà. Ibi tí wọ́n wà lọ́wọ́ ọ̀rọ̀ protest yẹn ni wípé no matter how peaceful you plan to make this protest be, mo kí everybody, mo kí Yorùbá Nation, mo kí everybody. Ẹ ṣe, mo fẹ́ ṣe kí pápápá because mo tún lọ síbi iṣẹ́ mi. No matter how peaceful you want to make this protest be, Nigerian government will forfeit it. They already have their plan. Tí protest ò ní wáyé, tí ẹ̀yin kan bá wò pé àfẹ́ bí ìnira ṣe ń bá wa yìí, wọ́n á kó àwọn amùsùà kan sí yín láàrin. Ẹ mọ̀ pé mo máa sọ fún yín lórí show mi Yorùbá Wuyì pé àwọn amùsùà wọ́n pọ̀ nínú àwọn ọ̀dọ́ ní Nàìjíríà. Àwọn amùsùà ní àwọn tí wọ́n ní orí tí wọn ò lè ró, wọ́n tún wá ní inú wọn ò lè ró. Àwọn amùsùà ní ìran tó yẹ pé wọ́n ti forí wọn gbá parọ̀. If not, ìjọba máa kó owó kúrò ńlẹ̀, ìjọba máa kó epo kúrò ńlẹ̀, wọ́n wá pe ẹ̀yin kan pé kẹ́ ẹ bọ́ta, àwọn tí wọ́n protest, kẹ́ lọ dàárín wọn rú. Wọ́n wá dà yín sáàrin wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní dà wọ́n rú. Wọ́n wá mú sójà àti ọlọ́pàá, wọ́n á dà wọ́n sí wọn láàrin. Ẹ̀yin sójà àti ọlọ́pàá, ọ̀rọ̀ tẹ́ ń ṣe yìí ó máa ní ẹ̀yìn, nítorí pé àmùṣùà níyín. Ẹ̀yin sójà àti ọlọ́pàá ilẹ̀ Yorùbá, àmùṣùà níyín. Àwọn governors ilẹ̀ Yorùbá pàpà, àmùṣùà ni wọ́n. Òpònú fara yílẹ̀ lẹ̀ ni wọ́n, òpònú fara yíkọ́tà ni wọ́n. Wọ́n protest ikú George Floyd lamẹ́ríkà.
Àwọn ọmọ wa protest, ẹ bẹ̀rẹ̀ sí ní da wàhálà sí wọn láàrin. Ọlọ́pàá yìnbọn pamọ́ lágòdì ní géètì Ìbàdàn, ọlọ́pàá pẹ̀yàn ní Abẹ́òkúta. Àmọ́ àṣìyèrè awáyé má jẹ nìkan òjò. Ṣé o tí mo ṣe lálẹ́ yìí, ó lè fa àwọn ọ̀rọ̀ tí mo máa sọ tó bẹ́ẹ̀ ní like. Please just take me as you see me tonight. Àbí láàárọ̀ yìí dẹ̀ ní fẹ́ sọ, take me as you see me this morning. Àwọn awáyé má jẹ nìkan, òjò wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ ní àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Tí ẹ bá jẹ, tí ẹ bá joyè aṣòṣì mámọ̀, tí ẹ joyè ẹni ibi tí pọnmọ́ rẹ̀ balùwẹ̀ ni. Buhari lọ Kánò, wọ́n lẹ convoy Buhari lóko ní Kánò. I've been repeating this. Wọ́n lẹ helicopter lóko ní Kánò, wọ́n ò arrest ẹnìkan báyìí dépò tó máa yìnbọn fún wọn. Àwọn ẹ kò sí ẹ tó máa gún ẹṣin, tó máa gún ẹṣin ní kẹ́sẹ́, ẹni kó má tàpá. Ẹ ń gún ẹṣin ní kẹ́sẹ́, ẹni kó má tàpá. Tí ẹṣin ò bá ti, tí olówó ò bá ti tijú àti gún ẹṣin ní kẹ́sẹ́, ẹṣin náà ò ní tijú àti la olówó mọ́lẹ̀. Ẹ ń bá bọ̀ ní tẹ bá bá dójú ẹ̀, àwọn àmì yín wọ́n á yìnbọn, ẹ̀mí wọ́n á pin. Àwọn sójà yín wọ́n á yìnbọn, ẹ̀mí wọ́n á pin. Tí ẹ̀yin ò bá ya olòṣì, ẹ̀yin gómìnà South West ní o, láti orí ẹni tó ti bẹ̀rẹ̀ nínú yín, I am not, kò sí mo túmọ̀ exceptional ò sí láàrin yín. Tí ẹ bá ya olòṣì, tí ẹ ya wèrè ní èèyàn, àwọn ọmọ tí wá tó bá ti bọ́ síta báyìí, ọmọ akó àmì jáde ni. Ṣèyí Mákindé, I need an answer to this. Who order Agodi Gate Ìbàdàn shooting? Governor Ṣèyí Mákindé of PDP, you need to give an answer to this. À ń jèkúrú kó tán láwo, ẹ tún gun ọwọ́ ẹ̀sìn àwò tó ń gangan. We said, who order Lekki toll gate? Ọlọ́run bí gòmàgí olómi tó wà lẹ́kọ̀ọ́, Sanwó-Olú kò tí rí àìsí fún wa di èní. We want to know who order Lekki toll gate shooting massacre. Ìyẹn máa ṣọ̀rọ̀ bí ọ̀run jàǹgó point, Mr Point and Kill, kò tí rí kankan sọ fún wa di èní. Ṣèyí Mákindé, adákẹ́ máa fọhùn, àmọ́ tẹni tó ń ṣe. Èmi máa sọ pé inú ẹ̀ ò ní dáa, torí mo lọ́mọ kan tó dàbí ẹ̀ lílù ni tó mi ò ráyè wèrè gbẹ̀gìrì lórí ìrẹsì, mi ò ráyè ẹ̀. Sherry Clement only come home and lead us for the protest, please. Ṣe ẹ̀hún Clement kò ní dáa fún ìyá tó bí ẹ. Ìyá tó bí ẹ ní o, Clement, kì í ṣèwọ o. Ìyá tó bí ẹ nínú òbò tó gbé wá sáyé, ikùn tó gbé ẹ, kò ní dáa fẹ́yìn tó kún ẹ. Nítorí pé àmùṣùà ni ìyá tó bí ẹ. Ara èyí tá à ń sọ lélẹ̀. There is no naira note tẹ máa ná. I am here. Èmi mo bá ti yálà yá ẹ jẹ́ ni, Clement. Èmi kọ́ ni mo bá ti yá ẹ jẹ́. If you come here and you write nonsense, màá rán ẹ sáwọn tó bí ẹ. Clement, I am here. My children are here. Wọ́n lè pa yín ní Nàìjíríà. A fẹ́ sọ̀rọ̀ oníwọ̀ Clement, ìyá tó bí ẹ sáyé. Mú fóònù mi fún mi, madam. Get me my phone, please. Ìyá tó bí ẹ sáyé kò ní dáa fún. All I know nìyẹn. Ìyá tó bí ẹ gangan gangan gangan, ìjọ tí bàbá àti ìyá ẹ̀sùn ẹ kò ní dáa fọ́jọ́ yẹn. Mrs. Monsurat Adeyo, thank you for the stars. Give me my phone, thank you. Mi ò pè ẹ́ níbi bíi o ní distract mi o, but mo ń bọ̀ wá bá ẹ, mo sì ń bọ̀, mo ń bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ rẹ̀. O máa jẹ́, o máa yó. I don't call you here. Àwọn nǹkan tí mo sọ fún nípa àwọn amùsùà nìyẹn. When you see amùsùà, ọmọ tí ìyá ẹ̀ ò jẹ́ nǹkan kan, tí bàbá ẹ̀ ò jẹ́ nǹkan kan, bóyá wọ́n dó ìyá ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ pàánù, you will know them. Ara àwọn ọmọ tí àwọn Ṣèyí Mákindé máa ń fún lówó nìyẹn, pé tó bá ti ń ṣe protest o, ẹ lọ dàbí protest rú. Tó bá ti ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì o, ẹ lọ dá ibẹ̀ rú. Àwọn ọmọ tí ìyàwó ò jẹ́ nǹkan nìyẹn. Please let me just get. Ẹ má wulẹ̀ mú bọ̀. Ṣẹ́rí lóṣì, ṣẹ́rí bí mú ẹ̀ ṣe rí, ṣẹ́rí mú ẹ̀. Ara àwọn tí wọ́n ń jiyàn gbé ní Ìbàdàn Expressway ní tá ló jọ? Ó jọ àwọn tó máa ń jiyàn gbé ní Ìbàdàn Expressway. Clement, ó jọ àwọn tí wọ́n máa ń jí èèyàn gbé ní Ìbàdàn Expressway. Bójú wọn ṣe máa rí bí ojú adófùrọ̀ nìyẹn. Kò ní dáa fún ìyá tó bí ẹ. I don't call you here.
Ẹgbẹ́ kan ní sẹ́wà ó lè distract mi. Tí n bá tún rí call again, máa fún ẹ ní èpè gidi. So ibi tí mo wá ń bọ̀rọ̀ bọ̀, Ṣèyí Mákindé, who ordered the shooting of àwọn youth ní Agodi ní gate nìbàdàn? I just need an answer to that. Torí irú Clement yìí, at least he will be àti lé ní 40, àmọ́ láyé ẹ̀ kò rí nǹkan rẹ̀ fọ́ mọ́lẹ̀. When you are 40 and you never fọ́ nǹkan rẹ̀ mọ́lẹ̀, ayé ti fọ́ fún ara rẹ̀ mọ́lẹ̀. We need to know. Clement yìí nísìn, ó ti 40 but kò rí nǹkan rẹ̀ fọ́ mọ́lẹ̀, ayé ti fọ́ fún ara rẹ̀ mọ́lẹ̀. He is frustrated. That is why he is able to come here and say nonsense. I don't care about him. Àwọn amùsùà ni, ìyá tó bí amùsùà ni, so amùsùà lòun náà. For people protesting, they protest everywhere in the world. Àwọn èèyàn jáde, wọ́n protest pé kò sí owó. Ṣe Gómìnà Ṣèyí Mákindé, you are the first citizen of Oyo State. You are the first citizen of Oyo State. And on earth ni àwọn sójà máa wá sí ìlú ẹ tí wọ́n máa lọ máa yìnbọn fún àwọn ọmọ ìlú ẹ, àwọn tó ń govern? Remember, Ṣèyí Mákindé, ìwọ kọ́ ló gbé ara ẹ débẹ̀. Àwọn tálíkà yìí, àwọn aláìní kankan yìí, àwọn tí ebi ń pa yìí ni wọ́n dìbò tí wọ́n gbé yín débẹ̀. Even if you rig the election, tí àwọn èèyàn bá kọ̀, tí wọn ò bá bọ̀tà dìbò rárá, ẹ ní débẹ̀ o. You guys are selfish. You are wicked. You are so wicked. Ṣèyí Mákindé, who order Agodi Gate Ìbàdàn shooting? We need to know who brought soldiers to Ìbàdàn. And ṣé wọ́n contact yẹ kí wọ́n tó bẹ̀rẹ̀ shooting? Ìjà yìí ti pọ̀jù fún àwọn mẹ̀kúnnù. Mẹ̀kúnnù are suffering Nigeria. And ẹ ń nà wọn, ẹni kó má sunkún. Ẹ fi àjà àwọn èèyàn, wọn ṣiṣẹ́, wọn rí owó wọn gbà ní bank. Wọ́n bọ́ta, wọn protest pé àwọn owó gbà ní bank, ebi yìí pọ̀. I don't support destroying public properties. I never support it. Come and destroy properties, I don't support it. But ẹ jẹ́ ká consider lára ara wa. Ẹni tí ebi pa, an hungry man is an angry man. Ẹni tí ebi bá ń pa, ó máa bínú. Now, ẹ̀yin governors South West, ibi tẹ́ ti ya wèrè lélẹ́yìí o. Wàláì, gbogbo ẹ̀yin governors South West, I am not me expect me yọ ẹ̀yàn kọ́kọ́ pọ̀ nínú yín. Ibi tí ẹ ti sínwín, tí ẹ ti ya wèrè lélẹ́yìí, mo fẹ́ fi hàn yín. Let me tell you, Ìbàdàn Expressway, ẹ̀yin ọ̀dọ́, all these youth campaigning for APC, PDP, Labour Party, PDP, whatever they are, hear this from me. My name is Yorubawuyi. Àwọn governors yìí, they are just using you for hate. They will never bring their children out láti kọjú ìjà sí sójà àbí láti kọjú ìjà sí ìbọn. Let me tell you, you campaigning for them, kìíní kan, come back home, come back home. Like wèrè Clement onímú onímú hẹ́mú, wèrè tí mú ẹ̀kọ́ hẹ́mú, lẹ́tà hẹ́mú ni mú ẹ̀kọ́. Let me tell you this. Nígbà tí epo wọ́n, like 5 months ago ní epo tí wọ́n. Listen to me very carefully, please. If I am lying, just put it there that you don't buy what I am saying. No insult, because I'm not going to insult you if you don't insult me. Ẹ wá bèèrè lọ́wọ́ ara yín, epo tí wọ́n láti 2022, bí 5 months ago. Yet no governor in the whole Nigeria, Southwest ní, South East ní, West ní, North ní, everywhere, no governor, I repeat myself, none of these governor tó bọ́ síta wípé Buhari, why tí epo fi wọ́n? None of them, even APC governors, PDP governors, none of them has ever come out to challenge Buhari government pé Buhari, why tí epo fi wọ́n? You know why? Wọn ò ní challenge ẹ. Gbogbo wọn ni wọ́n ní ilé epo, wọ́n ní oil well. Wọn ò ní tòsí ilé epo ra epo. The ilé epo managers, wọ́n máa gbé epo wá sílé fún wọn ni to fill their tanks, their trucks. Àwọn ò ní tòsí ilé epo. So don't think PDP president, governors, APC governors coming out to talk about even Oshiomhole yìí tó dàbí tó fi ń bọ èṣù yẹn. Oshiomhole coming out to say something about pé òun epo ní 1,000 nísìn is just to sakama you. Wọ́n fẹ́ fi tàn yín ni. Why tí Oshiomhole sọ̀rọ̀ láti last year tí epo ti wọ́n? God bless America. Oshiomhole never say anything láti last year tí epo ti wọ́n, right? Torí àwọn rí epo. Don't think these people love you. Wọn ò nífẹ̀ẹ́ wa rárá. Wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Epo wọn, they refuse to say anything. Thank you, ministers. Thank you, thank you, God bless you. Àwọn governors yìí, wọ́n keep mute. You know why? Nítorí pé kí inú tí máa bàjẹ́, ó ní ìdùnnú tiwọn. If there is no tálíkà, kò sí nǹkan tó ń jólówó. Tí gbogbo wa bá ní owó lọ́wọ́, we will be the same. Ọlọ́mọ ẹ̀ka dọ́gba bí ìrẹsì. Tí gbogbo wa bá ní owó lọ́wọ́, we will be the same. But láti jẹ́ kí ẹ lè respect wọn, kí àyè tí wọ́n pé ọ̀tọ̀ láyé tí wá o, kí ẹ lè dá wọn sí, kí ẹ lè ṣe ránkà dédè báríkàdé sálà ẹ̀ẹ́dẹ́ tó tó wà lè bàbá tẹ̀mímọ́lẹ̀ kẹ́kọjá kí ni kan, kí ẹ lè ṣe bẹ́ẹ̀ fún wọn ni wọ́n ṣe mọ̀mọ́ tẹ̀ ń rún ẹ̀yìn mọ́lẹ̀. Wọ́n mọ̀mọ́ rún ẹ̀yìn mọ́lẹ̀ ni kí ẹ lè máa fi ojú. Ok, Davido àti Phyno àti àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, mi mọ orúkọ àwọn Chris Daniel, tó bá pàdé ní party, wọ́n máa hug ara wọn, "Hey, hey, yo man, hey man, yo man." Wọ́n máa kíra wọn ní party ni. Bẹ́ẹ̀ tí wọ́n tó ń wò mí, tó bá rí Davido, ò ní lè súnmọ́ ẹ̀ tó àlè bàbá bàbá tó àlè ń bẹ́ bá yín ya fọ́tò, because the difference is clear pé tálíkà nìwọ, olówó làwọn. The same way tí àwọn governors yìí ṣe nìyẹn. They make everything hard, tough fún àwọn tálíkà. Ń bọ̀. Ṣẹ́rí Clement yẹn, ẹ fún ní èpè, èpè gidi. Máa fi kíní ẹ̀ lẹ̀. Clement, máa fi sí lórúkọ ẹ̀, comment ẹ̀, máa fi sí hidden. Ẹ fún ní èpè dáadáa, á máa rí comment tí yín tẹ̀fi fún lépè. Ẹ̀yin ò ní rí comment tiẹ̀, so ẹkún yẹn ló máa pa. Ẹ fún ní èpè, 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 èpè. Àwọn ẹ tọ́ bọ̀dí ṣépè fún Clement. I will hide his comment. Ẹ̀yin ò ní rí comment, àmọ́ ẹ̀yin tẹ́yìn bá ń sọ fún, á máa rí, àdè máa rí kà, ayé ẹ̀ máa bàjẹ́ níbi tó wá yìí lẹ́nìí tí ẹ máa rún sí ibi yìí ni orí ìkànnì láyé ẹ̀ máa yẹ̀ sí. So àwọn people yìí, wọ́n mọ̀ ń ṣe nǹkan tí wọ́n ń ṣe ni. Wọn ò bọ́ta wá sọ̀rọ̀ pé epo wọn. Now, nígbà tí dọ́là wọn, have you ever seen anybody lára àwọn governors yìí láti wá bọ́ta pé dọ́là wọn? Wọn ò ní bọ́ta pé dọ́là wọn. The more tí ebi ń pa ẹ̀yin, the more they smile to bank. Tí epo bá wọ́n, àwọn epo tó wà nílé epo wọn náà, nílé epo, wọ́n máa hide epo yẹn ni. Epo tí wọ́n gbà ní ₦1,000, for example, ó yẹ kí wọ́n tà ní 1,300. Tí epo bá wá wọ́n, wọ́n wá hide ẹ̀. Àwọn tí wọ́n tẹpo lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, ṣe rò bí àwọn governors yìí ò mọ̀ sí ni? They know everything about it. Àwọn yẹn náà sọ return fáwọn governors yín. Wọ́n fìyà jẹ yín káwọn lè bá máa jẹ èèyàn ni. Ẹja lẹja ń jẹ sanra, wọ́n ń jẹ yín kọ́ lè bá jẹ èèyàn ni. Wọ́n mọ̀ pé gọ̀ǹgọ̀ṣú amùṣùà ni ìyá tó bí Clement. So Clement náà tó ti jọ́ ọmọ amùṣùà, tó bá dàsìkò òbò, ó máa bọ́ta. Tó bá dàsìkò pé ẹlọ àwọn tí wọ́n ṣe rẹ́ńtà sí o, àwọn tí wọ́n protest sí o, àwọn tọ́ọ̀gì tí wọ́n máa dà àárín wọn rú, àwọn amùṣùà bíi Clement ni. Clement is one of the amùṣùà, gọ̀ǹgọ̀ṣù, òpònú, àṣòṣìmámọ̀, awáyé má jẹ nìkan, òòjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀, onímú bíi lẹ́tà M. Among those people that will say, oh yeah, Lord, distract nǹkan tí wọ́n ń ṣe, because he is born láti ya wèrè. Àwọn kan claim pé they are born to rule, but Clement was born to be olórí burúkú. I don't call you here. This is my platform. Tàbá olóṣèlú tó fún ẹ lówó, you can easily go and create your own platform láti máa lọ campaign fún wọn bẹ́ẹ̀. I never call your father. Ìyálà ìyá ẹ̀mí ò pẹ́ níbi bíi onímọ̀bí lẹ́tà M. Orí ìwọ nìkan dàbí, ó dàbí wájú ring light. Don't come to my page. Block yourself. You are allowed to block yourself. The more tí epo bá wọ́n, Àwọn epo ẹ̀ wọ́n á dé mọ́lé, ọmọ àtàfin lówó gọbọi, ọmọ tálíkà ń jẹ̀yà. Àwọn dẹ̀ smile to bank. Dọ́là wọn, none of them has ever come out pé dọ́là máa wọ́n o, hey, Buhari, kí la máa ṣe sí? No. The more tí dọ́là bá wọ́n, owó wọn tí wọ́n ti, owó tí yín, not owó wọn, owó tí ẹ̀yin àtọwọ́ tèmi tí wọ́n ti jí sí foreign banks lamẹ́ríkà ní everywhere ní, àwọn owó yẹn á máa wọ́n sí ni, interest á máa gorí ẹ̀ dáadáa. Wọ́n padà gbà, wọ́n fi ṣe business ní Nàìjíríà, ó wá di owó ńlá mọ́ wọn lọ́wọ́ because they see you guys as amushua. Now, bí tí mo wá ń bọ̀ ni, kò wá sí náírà ńlẹ̀, kò sí ní náírà note ńlẹ̀. Wọ́n wá ń bọ̀ tàlẹ́ ọ̀kọ̀ọ̀kan, wọ́n wá sí pé ìjọba Buhari ò dáa. Wọ́n wá ń bọ̀ta, wọ́n ní ìjọba Buhari ò dáa, and you are buying it. They are not saying ìjọba Buhari ò dáa torí tiyín. They are saying it because of their political ambition. Nítorí political ambition tiwọn, nítorí election tó ń bọ̀ lọ́nà tí wọn ò ní rówó náà ni o. Kò kí ń ṣe torí èmi àti ẹ. Not because of you, not because of me. They don't care about me, they don't care about you. Irú Clement onímú ẹmú yẹn ń sìn, ọmọ ẹ̀, tẹ́ bá wo fọ́tò dáadáa, ẹ lọ wo tí school wo lọmọ ẹ ń lọ. Kò rówó school ọmọ san. Ìyàwó ẹ̀ ti ní boyfriend nítorí torí pé kò lè ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ ńlé. Irú àwọn Clement, àwọn náà máa ń sọ pé ọpẹ́lọpẹ́ ìyá yìí. If not for Clement's wife, àwọn ọmọ ẹ̀ àti bọ́ sí títì, wọn àti máa já pọ̀ sí gbà. Ìyàwó Clement máa dóko káàkiri, adókòmbí, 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 á tó gbọ́ ẹjọ́ kó lè bá rí owó tọ́jú àwọn ọmọ ẹ̀. Obìnrin will do everything and anything láti tọ́jú àwọn ọmọ wọn. Bẹ́ẹ̀ Clement ò ní rònú. Tó bá délé, tó bá ń gbọ́ òdélé o bẹ́bà ó lọ rẹ̀, tó bá ti bá ẹ̀bà lórí tébù, kò mọ iye jíjọ tí wọ́n jọ ìyàwó ẹ̀, kò fẹ́ kí ẹ̀ kó jà ti jẹ̀bà ní kó ranjú kan bí ojú àdódì. Táyé bá wà kọ́ fún ní ọmú ẹ̀yọ̀ kan kó máa fi ṣeré, kó fọwọ́ pọyọ̀, kó fọwọ́ pàdí, ó ti tán. Kò ní làákàyè kankan. Torí tí ìbá wá rí bẹ́ẹ̀ ni, Clement, school wo lọmọ ẹ̀ ń lọ? School wo lọmọ Ṣèyí Mákindé ń lọ? School wo lọmọ Sanwó-Olú ń lọ? School wo lọmọ Akérédolú ń lọ? Àwọn Ayọ̀ Fáyọ̀ṣe and co, Dino Melaye, school wo lọmọ ẹ̀ ń lọ? Clement àti Dino Melaye ló máa jẹ́ set. Dino Melaye is showing you wristwatch, over 200 wristwatches. Ó ní gold ní gbogbo ẹ̀, gold wristwatch ẹyọ kan. Mo bèrè kan lára àwọn kinní ẹ̀, wọ́n ló máa tó 200, wọ́n ló máa tó ṣé $500,000 àbí $200,000 ló máa tó. Aago Dino Melaye ẹyọ kan míì, ó worth ₦100 million àbí ₦50 million. Ó wá ní ₦50 million, aago lásán times 200, and it's there flaunting it on the internet for you to see. Hey, my mentor, because ó ti pé àmùsù àbí Clement ní ẹ ò ní inú tẹ fẹ́ rò, ẹ nínú tẹ fẹ́ rò. If not, àwọn olóṣèlú olórí burúkú yìí, wọ́n máa ṣe òṣì tí wọ́n ń ṣe yìí. Ṣèyí Mákindé, we need an answer to this. Agodi Gate Ìbàdàn, ta ló order Agodi Gate Ìbàdàn shooting tí àwọn army lọ yìnbọn bẹ́ẹ̀? When we told Buhari pé Ìbàdàn Expressway is not free, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń pa àwọn èèyàn. Ẹ máa gbọ́, ẹ̀yin ẹ̀rọ̀gbá ilẹ̀ Yorùbá, bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ bá mi kọ́kọ́ àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá yẹn síbẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o. Tí ń bini bá ń bini, gbogbo bá dàrí kan tó bá wùn kẹ́ ẹ lò á béèrè lọ́wọ́ yín. Bàbá Ayọ̀ Adébánjọ, tí ń bini bá ń bini, gbogbo tó bá wùn kẹ́ ẹ lò, ó máa béèrè lọ́wọ́ yín. Buhari is protecting his people. Ẹ̀yin dẹ̀ ń pa wá. Ẹ̀yin Buhari kọ́ ló ń pa wá, ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ ń pa wá. Wọ́n ń jí àwọn èèyàn gbé nìbàdàn Expressway, wọ́n ń jí àwọn èèyàn gbé ní gbogbo oko wa. Abọ́síta, a ní kí Buhari pe àwọn sójà. Nígbà tí àwọn ọlọ́pàá sọ pé àwọn ò ní irinṣẹ́ gidi lọ́wọ́, Buhari, call on the army, let them go and comb ẹ̀wọ̀n our kílókè fún wa, our bush. They should go and comb all the bushes. Let the army face all these people. Kí.
Kí ni Buhari sọ fún wa nígbà yẹn? Buhari told us, Buhari said iṣẹ́ ogun jíjà níṣẹ́ army, kò kí ń ṣe pé kán lọ fèsì àwọn Boko Haram. Iṣẹ́ ogun jíjà tó tógun bá dé nísìn, ṣógun ò tí ì dé? Buhari refused to bring out the army, the soldiers, the military. Buhari refused to bring them out láti wọnú igbó Ìbàdàn Expressway because Buhari is working for his people. Gumi came out. All àwọn those boys are just doing their daily, daily jobs. They are going about their daily business. So àwa tí wọ́n ń jí gbé, àwa the daily business wọn, right? Buhari refused to bring out the Nigerian soldiers láti tákù àwọn tí wọ́n ń jíyàn gbé Ìbàdàn Expressway. Àwọn oníṣẹ́ ọlọ́pàá nìyẹn, pé aráàlú nìyẹn. A pé àwọn ọ̀gá ọlọ́pàá pé ọ̀gá ọlọ́pàá, ó yá, ẹ wọ́n bá wa ṣe tẹ́ bá máa ṣe lórí àwọn tí wọ́n jí wa gbé ní Ìbàdàn Expressway yìí. Àwọn ọlọ́pàá bọ̀ta. Hey. Set of useless people. Àwọn ọlọ́pàá bọ̀ta, wọ́n ní iṣẹ́ owó àwọn iṣẹ́ ìtàwọn kọ́ ni káwọn lọ kojú Boko Haram. Wọ́n ní they were not trained láti fèsì ogun. Ẹ̀yin tẹ́ bá rí protest àwọn ọlọ́pàá nígbà yẹn ní last year, bí middle of last year, if you see the ọlọ́pàá protest, please help me put it there. When the police are protesting wípé iṣẹ́ tàwọn kọ́ ni káwọn wọ igbó ti àwọn terrorists, army ní Buhari ní àwọn army, iṣẹ́ wọn ni kọ́ wà nínú kọ́ lọ wà lójú ogun. Iṣẹ́ àwọn ọlọ́pàá ni kọ́ lọ kọ́ má ṣe kọ́ má jagun, kọ́ má gba bribe létí títì, kọ́ rí onídòdò, kọ́ gba 200 lọ́wọ́ ẹ̀, conductor kọ́ gba 500 lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ tàwọn ọlọ́pàá nìyẹn. Now, who is to rescue us? Agbọ́nsẹ́ ìkàmùdù ń sẹ́ ojú olóko rẹ̀ kọ̀ǹtàkọ̀ǹtà yìí. Who will rescue us? Tọ́wọ́ dẹ̀ sọ̀rọ̀, ẹ máa ní ká mórí wá, ká fọrùn sílẹ̀, right? But wọ́n wá protest ní Ìbàdàn, the same Ìbàdàn tí àwọn army, tí Buhari sọ pé àwọn army ò lè wọ púpọ̀ láwọn terrorists. Wọ́n wá protest ní Ìbàdàn. Those same Nigerian soldiers now came out with ìbọn tí wọ́n lè lọ fi pa terrorists nínú igbó. N tó ń bí èmi nínú lélẹ́yìí o. Ìbọn tí wọ́n lè lọ fi pa terrorists nínú igbó, wọ́n wá bọ́ síta, wọ́n wá fi pa àwọn unarmed civilians. Now, kí lẹ̀yin rí sí? Kí lẹ̀yin rí sí tó ṣẹlẹ̀ yìí nísìn? Ẹ ti pé àwọn governors wa, amòṣùà ni wọ́n. Ẹ rí wọn ní ìrìn àmòṣùà, ẹ rí wọn ní ìgọ̀ǹgọ̀ṣú. Ẹ wò ó, ẹ jẹ́ kí n já yín sí. Aláàjì, kí ló ń porúkọ ẹ̀? Mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Aláàjì yẹn, ẹ bá mi kọ fọwọ́ aláàjì yẹn o. Aláàjì wo ló ń kọ̀ọ̀kan púpọ̀ ń bẹ̀ mí tí aláàjì náà. Kí ni comment aláàjì yẹn? Aunty, come back to Nigeria and put and contest. All this you are saying is nothing. You are just to be letting people doing what cannot do. Mo ń bọ̀, mi ò pè é mi bí Alhaji Adamsi àbí kí ló pè é, jẹ́ kọ́kọ́ ka comment yẹn náà. Aunty, come back to Nigeria and contest. All this you are here saying is nothing. You just want to be letting people doing what they can't do. Stop all this you are doing. All this you are online saying can't solve anything. You are outside country shouting. You too come back here and let's face it together. Mo ń bọ̀. Alhaji, kí ló pe orúkọ ẹ? Alhaji Adamsi, ìrọ̀rùn kò ní dáa fún ẹ. Ìrọ̀rùn wo ló bá ẹ? Alhaji Adamsi, ìrọ̀rùn, ìrọ̀rùn wo ló bá olórí burúkú ẹ? Wèrè ẹ ní. You say I don't give a fuck who the hell you are. Alhaji olórí burúkú wo ni ẹ? Ṣé àwọn Alhaji, you know why all this small, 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 I will call him small, the little Alhaji, àwọn ọ̀dẹ̀ Alhaji, you know why they don't want Nigeria to be progress? Do you know why this Alhaji is against what I am saying? Alhaji Irorun, suffering and smiling. You are not any Alhaji Irorun. You are suffering and you are smiling. Àwọn wèrè yìí, wọn ò ní gbàdúrà kí Nàìjíríà dáa. When you are sick, Ní ìlú gidi, you go to a hospital, they will treat you, they will give you medication. But when you are sick in Nigeria, you got all this stupid allergy. Ọmọ àfáà ni mí, a ní àwọn àfáà gidi. All this allergy, wọ́n máa dó ìyàwó ẹ. Àwọn aláàjì tí wọ́n dó àwọn obìnrin ní àsàlátù làwọn eléyìí. Wọ́n á dó ìyàwó ẹ because ìyàwó ẹ lọ bá wọn pé, "Aláàjì, ẹjọ́ gbogbo nǹkan ṣe ń lọ yìí, bàbá arámọ́ ẹ àrówó ọjà, bàbá arámọ́ òrówó ọbẹ̀ fi sílẹ̀." Yes, this is what they want. They want you to believe everything. Mo rí àwọn kan tí wọ́n lọ tó wà ní kí ló kọ ẹ̀, transformer. Wọ́n fún wọn ní transformer, wọ́n wá lọ ń gbàdúrà sí transformer. Ṣé àdúrà ló máa sọ ló máa ní kí transformer tàn ni? This Alhaji are just brainwashing you. Ní Saudi Arabia, àwọn eléyìí ò lè sọ̀rọ̀. When you go to Saudi Arabia, tó bá ti kírun tán, wọn ò allow ẹ kó wá mú tẹ̀sùbí, kó máa fa tẹ̀sùbí 99 times, 99 times. You are not allowed to do that in Saudi Arabia. They will tell you to go back home. Saudi tó bá sọ ₦5 million lọ fi lọ sí Hajj. But all these Alhaji, they are there for you because they don't want ìlú kílù da. So anything tó bá ti fún ẹ, you run down to them, "Hey, salaam alaikum Alhaji o, ẹ jọ̀ọ́ o, kìnnì kan kìnnì kan," and he will be lying for you. Ọmọ àgbá ẹni, àwọn Alhaji, àwọn eléyìí máa gbá ẹni. You see them orí Facebook, wọ́n fẹ́ ṣe eyín, wọ́n fẹ́ ṣe eyín mẹ́ka sí Facebook. You are telling me to come back home láti wá ṣe kí ni? Alhaji Ìrọ̀rùn, ṣé mi mo bá tiẹ̀ jẹ́ ni? Come back to where? On my page, I am just talking to àwọn tí orí wọn pé, not you. I am here to talk to àwọn tí wọ́n gbádùn, tí ìyà ń jẹ, tí wọ́n pé àwọn ìyà ń jẹ àwọn. I am not in Nigeria, for goodness sake. Ohun tí Alukurani sọ pé ká ṣe ní súnà Nábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní èmi ń ṣe Alájì. Nígbà tí Mẹ́kà tó wà ní júùjú, tí àwọn ará Mẹ́kà ń ṣe ẹbọ, Ànábì Muhammad sàṣà ó dìde, ó pariwo fún àwọn aráàlú pé ọ̀nà Ìsìláàmù lòún gbé wá. Ó kéde Ìsìláàmù fún wọn ni. Ẹbọ làwọn ń ṣe nílẹ̀ Yorùbá, yes, ó dẹ̀ tẹ́ wa lọ́rùn. Ànábì kéde Mẹ́kà, ó kéde Islam fún wọn ní Mẹ́kà ni. Wọ́n lé Ànábì kúrò ní Mẹ́kà, ó sá lọ sí Mẹ̀dínà. Tí Ànábì ò bá dìde fún Mẹ́kà nígbà yẹn, ìwọ fẹ́yìnfẹ́yìn alájì, you will not be able to go to Mecca. Mecca ilẹ̀ kó 5 million lọ́sìn. I am coming out to talk on behalf of my people. I am doing what Ànábì Muhammad sallallahu alaihi wasallam did for his people. Ilẹ̀ Yorùbá, a ní àwọn kan tí àwọn èèyàn fi máa wá sílẹ̀ Yorùbá. A ní omi. Omi méjì kan wà ní àgbáyé, àbí mẹ́ta ni. Omi tí ó pé omi ẹyọ kan ni, but colour méjì ló ní. Wọn ò ṣọwọ́nú ara wọn. Ẹja tó wà nínú ẹ̀, ẹja yẹn ò ṣọwọ́nú ara wọn. Ìkan wà ní Amẹ́ríkà. Ní gbogbo àgbáyé, ìkejì Nàìjíríà ló wà. Ohun tí mò ń ṣe yìí, mò ń ṣe pé tó bá di ní ọ̀la, tí ilẹ̀ Yorùbá bá dá dúró, tí ọpọlọ àwọn tó jẹ́ olórí wa bá ti padà pé, òyìnbó will come from America, from anywhere, láti wá sílẹ̀ Yorùbá, láti wá wo omi tí ò sí rẹ̀ ní àgbáyé. Odò tó ń ṣàn, odò máa ń ṣàn lọ sókè báyìí, odò tó ń ṣàn láti òkè wá sísàlẹ̀, ilẹ̀ Yorùbá nìkan ló wà ní gbogbo àgbáyé, kò sí níbòmíì. Aláàjì tí òyò torí ẹ̀ ò pé, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá gidi ni mí. I am fighting, I am talking on behalf of my people. Ohun tí Ànábì ṣe nínú Kùránì ní èmi Yorùbá wuyì ni mò ń ṣe nísìn lórí internet. You are telling me to come back home torí pé o gọ̀ ni? Aláàjì, tó bá gọ̀ ni, how long ni Aisha Buhari, ìyàwó Muhammadu Buhari, Aláàjì ní ọlọlọ sí kéwú, Aláàjì Ìrọ̀rùn kíní kan. Ok, Alukurani sọ fún wa wípé ọkọ àti ìyàwó tí ẹ ní yìgì lórí ara yín, ẹ ò gbọ́dọ̀ fira yín sílẹ̀ less than 7 days. Tó bá ti ń di 25 days, tó bá ti di 25, tó bá ti di 25 days kíní kan, ìyàwó ẹ̀ tó bá ṣe ṣìnà kò ní ẹ̀ṣẹ̀. Aláàjì Ìrọ̀rùn, how long ni Aisha Buhari ló ti wà ní Dubai? Ṣé Aisha Buhari ò dóko ní Dubai? Aláàjì, orí yín ò pé sà. Ṣé Aisha Buhari, Dubai tó wà for how many years yẹn, kò dóko níbẹ̀? Go and tell Aisha Buhari to come back to Nigeria. If Aisha Buhari come back to Nigeria fún one year, Alhaji, I will come back to Nigeria. Aisha Buhari tó jẹ́ òyàwó president yìí.
Ó lè sá kúrò Nàìjíríà. Aso Rock ló yẹ kó jẹ́ the safest place in Nigeria. Aisha Buhari palẹ̀mọ́ rẹ̀, she ran away from Nigeria. Ohun tó lé Aisha Buhari kúrò Nàìjíríà ló lé èmi tálíkà kúrò Nàìjíríà. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ò dúró ní Mecca ja ìjà fún Mecca. That is what you don't know. Ẹ máa kéwú ni, ẹ ní kéwà káì. Tí Ànábì bá dúró ní Mecca tó ń polongo pé ẹ gbọ́dọ̀ ṣe Ìsìlámù ni o, wọ́n máa pa Ànábì. Ọlọ́run àti bẹ́ẹ̀ ni pé òun ò rí ni. God go look away. Ọlọ́run á look away, Ànábì á kú for hay. Yes. Ṣé Ọlọ́run lágbàá kó ní Ànábì dúró ní Mecca? Ọlọ́run ní kánàbí fara ẹ̀ sá. Èmi sá bá Ànábì ṣe sá ni. You said you are preaching for us. Ànábì Muhammad sallallahu face war. Ó fẹ́ kí n sọ̀kọ́ sí yẹ kí n sọ ni. Tó àwọn tó ń wò mí, Kírísítẹ́nì wà nínú wọn. Àwọn tó ń wò mí, oníṣẹ̀ṣe wà nínú wọn. But I will tell you, Ànábì never faced the war. Ànábì sá lọ ni, Ànábì jápa. Ànábì jápa from Mecca. Go and read your Quran very well. Afa. Ànábì jápa from Mecca to Medina. Ànábì sá sínú kí ló kọ ihò yìí? Ànábì sá wọnú ihò. Ànábì jápa. Stop deceiving people. Èmi Mùsùlùmí ni mí o. Ọmọ àfáà ni mí. Àfáàtù kékeré báyìí ni mí. Ànábì jápa ni. Ànábì never stay. Ànábì sá lọ ni. Ànábì wọn ṣàṣà ó sá kúrò ní Mẹ́kà lọ sí Mẹ̀dínà ni. Olè mìíràn jẹ́ sá kúrò Nàìjíríà wá sí Amẹ́ríkà. Ìjà ò kí ń ṣe jẹ́ láti inú ilé. Alájì, Ànábì is still the same country until not like you that run away. If Ànábì is still the same country, go and tell Aisha Buhari, Ànábì is in the same country, Mecca àti Medina. Why tí Ànábì sá? Why tí Ànábì sá? Alájì Rọrùn, mo ẹ má tàn wá pẹ̀lẹ́ sí o. Don't come and preach ẹ̀sìn here. Ẹ̀yin lẹ sọ fún wa pé ó bá yẹ kí n sọ, má lè sọ. Please don't be deceived with all this Alhaji Ìrọ̀rùn pẹ̀lú ẹ̀sìn. Alhaji Ìrọ̀rùn and co, they told us pé Ọlọ́run dá ẹ̀yin èèyàn. Wọ́n sọ fún wa wípé Alhaji Ìrọ̀rùn, wàhálà, I go go deeper small. Mi ò ní go deepest. I go go deeper small, I no go go deepest. Bíbélì sọ fún wa, Kùránì sọ fún wa, ó ní Ọlọ́run kọ́kọ́ ọlọ́run pàtó Ọlọ́run dá ayé, ayé wà ní jújù. Olówó dá Ádámọ̀ àti Éfà. That's Adam and Eve. Ìyá wa náà wà wà sí Ádámọ̀. Fine. Ádámọ̀ àti Éfà bí ọmọ méjì. Alhaji Ìrọ̀rùn, I need an answer to this. Ádámọ̀ àti Éfà wọ́n bí ọmọ méjì. Wọ́n bí Cain àti Ébẹ́lì. Ìgbà tí kò bẹ́ ṣẹlẹ̀, tí Cain jowú Ébẹ́lì, Cain pa Ébẹ́lì, right? Lẹ́yìn tí Cain pa Ébẹ́lì tán, wọ́n ní Cain sá lọ sí ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n arákùnrin bàbá ẹ̀. Ta ni ẹ̀gbọ́n arákùnrin bàbá ẹ̀? You told us Ọlọ́run create Ádámù àti Éfà. We only have Adam and Eva. That is what you told us. Alhaji, no smile. I'm asking you. You are Alhaji Adamsi Ìrọ̀rùn. I just dey make you smile, not make you smile. Tell me. Please don't deceive us with religion. Never you deceive us. Answer me. Ta ni ibi tí Kéènì sá lọ? Ibi tí Kéènì sá lọ tó ti lọ fẹ́ yàwó. Ta ni Kéènì fẹ́? Ọmọ ta ni Cain? Because you guys told us pé èèyàn méjì ló wà láyé, Adam àti Efa. Then ta ni Cain? Ibo ló sá lọ? Ta ló lọ fẹ́ níbẹ̀? I know it's a distraction, but I'm just asking him, and I don't want you guys to fall for to their deceit. These people are deceit. I am not here to preach against religion, but if you want me to go deeper, either in the Quran or either in the Bible, if I go deeper, I will make you to. Are you mad or something? Ẹ bá wá sí wọn máa preach ẹ̀sìn fún wa. Ànábì sapa, Ànábì jápa o. Ànábì náà jápa kó ní Mẹ́kà ni. Ó sá lọ sí Mẹ̀dínà. So for me running away from Nigeria to America, èmi náà kọ́ ṣe ànábì ni. So what I am saying for you ni pé ẹ má jẹ́ kí àwọn olóṣèlú yìí lò yín lòkulò. Nígbà tí dọ́là wọn, all these olóṣèlú have never come outside to say anything. Alhaji Adamson, I'm still waiting for your reply yo. Ibo ni Kéènì sá lọ? Ta ni Kéènì lọ fẹ́? Ọmọ ta ni Kéènì fẹ́? Ọmọ ẹgbẹ́ ni ta ni? Ẹ sọ fún wa pé èèyàn méjì lọ́rọ̀ ń dá o, Adam àti Efa. We want to know how we become multiple. Báwo la ṣe multiply? I want to know.
You need to tell me. I am not joking with you. Don't say I'm making you to smile because you come here láti wá bú mi. So I am not here to make you smile. I am just asking you, how do we multiply? Stop deceiving us with religion. When you sick in Saudi Arabia, they take you to hospital. When we sick in Nigeria, you tell us to be reading Kurisiyu. Are you mad or something? When you sick in Jerusalem, they take you to hospital. They give you medication. But when we sick in Nigeria, you tell us to say, Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khuzuhu sinatun wa la nawm. Ah, ní kò ṣiṣẹ́. Ẹ jẹ́ kí ìjọba ṣe ohun tó yẹ kó ṣe. The government, God has done his part. God has created us. Ó ti dá wa, ó ti fún wa ní ọpọlọ, ó ti gbé wa sí àwọn kan, sí abẹ́ àwọn olórí kan. Let the government do his part. And let àwọn tá a jẹ́ government náà, let us do our part. Wọn ò lè máa jẹ wá máyé, kẹ́ máa fi ẹ̀sìn kó wa lómi ọbẹ̀. I don't buy your ẹ̀sìn. I am a Muslim. I am a Christian. I am oníṣẹ̀ṣe. I am not a Muslim. I am not a Christian. I am not oníṣẹ̀ṣe. I am a free thinker. I believe in humanitarian and I believe in love. Tí àwọn ìjọba ìbọn bá ní humanitarian, tó bá jẹ́ humanitarian, tó ní humanity, tí wọ́n ní love, wọ́n ní ìfẹ́ ní Ọlọ́run, Ọlọ́run ní ìfẹ́. When they believe in God, Ọlọ́run tẹ́ fi ń preach wa, tẹ́ fi ń kó wa lómi ọbẹ̀ jẹ yìí, they will not allow soldiers to go on the street because people are protesting. Where are the policemen? When protest is going on, tí ìjọba jẹ̀bi, ó tọ́ sí àwọn èèyàn lẹ́nu pé kí wọ́n bọ́ta, kí wọ́n lọ ṣe, kí wọ́n lọ protest. Ó tọ́ sí ìjọba ìlú kí ó pe àwọn ọlọ́pàá pé ẹ bọ́ta, ẹ make sure pé ẹ guide wọn kí wọ́n má bà nǹkan jẹ́, torí an hungry man is an angry man. Ẹni tí ebi ń pa máa bínú sódì. Okay, where is the omi tó máa fi ń fleet àwọn èèyàn yẹn? American soldiers will use that on you. American police, American soldier, American military. You dare not see them on the street anyhow. They are well respected people. American military are well respected people. Unlike Nigerian military tó ti wà useless. Nigerian military, are you not ashamed of yourself? Coming out, a well-trained soldier, a well-trained military. I want to be a military woman when I was in school. But I love the way they dress then. Kì í ṣe àwọn òsì ológogoro o. When you see before, when you see an army, a Nigerian army officer, you will love the dressing. You will love the way they look. They are well respected. They don't jump on civilian anyhow. But now, Nigerian soldiers, they will just by million. They will just go on the street. Nigerian soldiers, are you not ashamed? Èèyàn méjì ló yẹ kójú tì jù láyé yìí ní Nigeria, Nigerian soldiers. Nigerian government wọ́n make you useless. Wọ́n render you useless. For you, a military man, a soldier, a Nigerian soldier. When Nigerian soldier were, nígbà tí àwọn Ọbásanjọ́ jẹ́ Nigerian soldier, hey, they are well respected. Nigeria was, I will use was the giant of Africa then. Tí ẹni ìlú bá ń jà, Nigerian soldiers lọ help British jagun rí. Nigerian soldiers ló máa ń pè pé ẹ wá bá wa help. Now, Nigerian soldiers ló máa ń lọ sáàrin títì, ló wá lọ ń yìnbọn. Are you not, Nigerian soldiers, are you not ashamed? Is this how useless you guys have become? Now, I was regretting pé mi ò jẹ́ mi ní opportunity láti jẹ́ soldier tí mo fẹ́ jẹ́. Buhari came to power in 84. Ó da ìrìn àjò mi rú láti jẹ́ soldier then. I want to be a military officer. I love, look at me. Look at my height. Look at my, I'm standing now. Look at me. Kí ni tí mo fi ṣe ṣó gan? Mo ń bẹ̀rẹ̀ báyìí ni. Kó lè bá gbé orí mi. Èèyàn tó sọ ogun bí ọkùnrin ni mí. I love to fight for my country. I love to fight for the poor people. That is why mi fẹ́ lọ sínú military gbà yẹn. Kí Buhari tó dé ní 84 kó tó fọ́ ọgbọ́ ẹ̀ lójú. So now I am happy. Mo wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, o ṣé o, tó jẹ́ kí n join military gbà yẹn. Is this how I will be going on the street? You guys know what you went through during training. Gbàtàlá fún training, ẹ mọ̀ nǹkan tí ẹ went through when you are in the training.
Kò sí èèyàn tó ń jẹ training tó Nigerian soldier ní Nàìjíríà. Ṣé army ni, ṣé air force ni? Gbogbo training tẹ́ wá lọ jẹ tẹ́, oh no, Nigeria, please help me share this video kí àwọn Nigerian soldiers kí wọ́n rí pé they are now useless going on the street láti pull trigger yín sí àwọn unarmed civilian, unarmed civilian. Kí làwọn ọlọ́pàá ń ṣe? Wọ́n ní omi tí wọ́n lè gbé jáde. Ayé Lekki toll gate anniversary last year, a rí gbogbo wọn, àwọn aṣòṣì mámọ̀, wọ́n dì hámọ́ra, gbogbo wọn di kíní mọ́ra. I want to make this a short video and you are making it longer. Excuse me. A rí Lekki toll gate, gbogbo tí wọ́n dì mọ́ra yẹn, why tí wọn àwọn ò dì mọ́ra? Let them go. Talk to people. You don't need to make arrest. They are clamoring for what they want. Nigerian soldier, Nigerian police, èló ni salary yín? Are you guys convenient with your salary? Nigerian soldiers, Nigerian police, school wo làwọn ọmọ yín ń lọ? Àwọn governor Ṣèyí Mákindé of Oyo State tó ní kẹ́ lọ pa àwọn ọmọ ní Agodi nìbàdàn. Àwọn governor of ẹ̀hún kó ẹ̀hún, kí ló ń kọ ẹ̀, Abẹ́òkúta, Ogun State, tí wọ́n yẹ lọ yìnbọn fún àwọn ọmọ ní Ogun State. Ibo ni school táwọn ọmọ wọn ń lọ? Ibo ni school tẹ̀yin ń lọ? Kí ni breakfast ẹ jẹ láàárọ̀ yìí? Kí làwọn jẹ? Security mélòó ló ń ṣọ́ ẹ̀yin tí wọ́n fi ní jí ẹ̀yin àti àtàbí ìyàwó tàbí àwọn ọmọ yín gbé? Security mélòó ló ń ṣọ́ àwọn? Why can't you think? Why can't you obey the last order? Lẹ́ńtẹ̀lé, you are tẹ̀lé obey the last order. Wo, jẹ́ kí n já ẹ sí. Láyé EndSARS, we all saw bí wọ́n ṣe mú àwọn ọlọ́pàá tí wọ́n sun wọ́n jẹ, tí wọ́n pa yín, tí wọ́n ta yín tiná, tí wọ́n ń jẹ ibi súyà. Àwọn èèyàn ti di, wọ́n ti practice cannibalism nísìn. Cannibalism wọ́n ti practice ní Nàìjíríà nísìn. Ebi ti pa àwọn èèyàn débi pé àwọn èèyàn ò kọ̀ láti jẹ èèyàn, wọ́n máa padà jẹ yín gbẹ̀yìn ni. Àwọn Ṣèyí Mákindé, Sanwó-Olú, Buhari, kí lórúkọ ẹ̀, bàbá bàbá bàbá, kí lórúkọ ẹ̀, bàbá Tinubu and co. Mi ò jẹ́ ẹnìkan kalẹ̀ nínú gbogbo wọn. Where are they? Where are their children? Àwọn ọmọ wọn wà nílùú òyìnbó. Clement at over 40 years will be here, he will be here saying ajírájírẹ́ lè ṣe because amushua ni. Sometimes I don't want to talk to all this amushua, all this alaji kìíní kan ìrọ̀rùn. There are a bunch of amushua. If not, this is what we should all come out and clamor for. Alhaji Ìrọ̀rùn, stage wáàsí in your street, stage wáàsí everywhere. Come to Facebook, ṣe platform. Okay, you don't want to be rude, you don't want to be arrogant, you don't want to talk too tough on the people. Ṣe wáàsí, ẹ̀yin ìjọba ilẹ̀ wa yìí, nǹkan tá ẹ ṣe yìí, ẹ bá wa ṣe báyìí. Ṣe wáàsí, ṣe platform. Clement Oponu, create a platform. You are in Nigeria, you are scared, bẹ́ẹ̀ lè wá gbé ọ, lè wá pa ẹ́. Ṣe platform, sọ̀rọ̀. West Fela call Nigerian police and army zombie. Zombie, oh zombie, zombie, oh zombie, zombie, oh zombie. When Fela was calling you zombie, à ń jà fún yín gbà pé Fela call them zombie. Now you are now zombie. So zombie times zombie is called zombies. You are now zombies. Zombie ni yín. When and again, ẹ jẹ́ kí n rán yín létí. A very quick one. Nigerian soldiers, Nigerian police, Nigerian alfas, Nigerian pastors, Nigerian governors, Nigerian whatever you have, ministers, House of Rep, ẹ wo ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ kò kú mọ́ ni. Kò kú mọ́ yín. Ó lọ ṣe pàrọ̀ mọ́rùn. Ó lóun ṣògùn àìkú. Wàláì, tí kò kú mọ́ bá lo 1,000 ọdún láyé, á padà kú ni o. Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe ẹ̀mí láyé ló máa tọ́ ikú wò o. Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe ẹ̀mí láyé ló máa tọ́ ikú wò. Kò kú mọ́ yín tó bá àwọn ìkẹsùn pàwọ́ márùn jù bẹ́ẹ̀ lọ kẹ́ fi ṣògùn àìkú, ẹ máa kú ńjọ́ kan. Ohun tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, Ṣèyí Mákindé, bí ẹ̀mí ṣe wọ Ìbàdàn tí wọ́n lọ pa àwọn èèyàn, ìwọ àti Sanwó-Olú ìkọ̀kan náà jọ ní yóò Sanwó-Okú, bóyá Ṣèyí ikú náà máa pè wọ́. Bí ẹ̀mí ṣe wọ Ìbàdàn tó lọ pa àwọn èèyàn nìbàdàn, kò kú mọ́ yín tó sọ pàwọ́ mọ́rùn, ó ń sun ọjọ́ òkú ẹ̀ síwájú ni.
Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣẹ̀mí láyé á tọ́ ikú wò. Ẹ̀yin máa kúnjọ́ kan, àwa náà máa kúnjọ́ kan. Òun ló dé bá fún pé gbogbo tẹ́ ń ṣe tí ẹ̀ ń kó àwọn àmì jáde, ẹ̀ ń tanra yín ni o. Okay, àwọn èèyàn ní kí má lọ sí ọ̀dọ̀, kí má lọ sí Amẹ́ríkà lọ́nlọ́hùn. Even in Cotonou, you cannot see army láti máa yìnbọn fún civilian. So ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀ ń sún ọjọ́ kú, ẹ̀ ń sún ọjọ́ pé àwọn èèyàn ní bàtà yẹn wàhálà, ẹ̀ ń sún mọ́wájú ni o. Kò kú mọ́ yín tó ṣe pàwọ́ mọ́rùn ni. Á padà kú tó bá tó àsìkò àti iṣu fùrọ́ máa là. Àwọn ọ̀dọ́ náà sì ń jáde. Tó bá dé ojú ẹ̀ tán, tí àwọn ìyá arúgbó tí wọn ò rí oúnjẹ jẹ, they will all come out. Ẹ yìnbọn, ẹ táyà, ẹ yìnbọn, á sú yín. Àná ẹ má yẹ kó yà yín lẹ́nu o. Ẹ̀yin army, ẹ̀yin sójà, ẹnikẹ́ni tí àwọn ọ̀dọ́ bá gbámú nínú yín, wọn ò ní tamper justice pẹ̀lú mercy pẹ̀lú yín. Wọn ò ní tamper justice pẹ̀lú mercy àbí pẹ̀lú mercy àbí mercy ni, whatever. They will never tamper justice with mercy for you guys. Ẹ̀ ń tẹ́ pa ìyá ẹ̀, ẹ̀ ń tẹ́ pa bàbá ẹ̀, bàbá tí wọ́n pa ní Abẹ́òkúta lánàá, bàbá yẹn ọlọ́kadà ni wọ́n pè, kò ṣe riot. Ó lọ ṣe, ó lọ ṣòwò, ó lọ ṣiṣẹ́ ọrọ̀ ajé ẹ̀, ó ń bọ̀ níbọn bá níhà. Kíní yẹn kò ń ṣe tí abiyamọ máa wò. Ó ti ẹ̀ gbé ìbọn yẹn tó ń mú ìbọn báyìí, kò mọ̀ pé òun ti débi kọ́tà, ó kàn já sí kọ́tà ló tún fàyà gbá culvert kọ́tà. Ẹ̀dẹ̀ ń pa àwọn ọmọ tálíkà. Ẹ wá ògbé Ọlọ́run ò ní bí yín. Ẹ sọ̀rọ̀ Ọlọ́run o. Ọlọ́run máa ṣe ìdájọ́ yín, ó máa bá yín wí ní gbígbóná ìbínú ẹ̀. Buhari ó mọ̀ọ́mọ̀ ṣe tó ń ṣe yín ni o. Buhari fẹ́ kí tálíkà ilẹ̀ Yorùbá kó hate ẹ̀yin governors ni. Buhari fẹ́ kí tálíkà ilẹ̀ Yorùbá kó hate ẹ̀yin ọlọ́pàá àtẹ̀yin sójà ni. Buhari is not doing anything than divide and rule. Èmi àti yín sì, a ò lè pàdé ọlọ́pàá lójú ọ̀nà. Tí ò lè bá ń léèyàn bọ̀ nílẹ̀ Yorùbá, tó bá rí ọlọ́pàá, you will prefer to go back to olè than to go back to ọlọ́pàá. Olè will collect the money from you. Ọlọ́pàá ilẹ̀ Yorùbá, wọ́n á gba owó yẹn lọ́wọ́ ọlọ́pàá Nàìjíríà, wọ́n á gba owó yẹn, wọ́n á tún pa ẹ́. Yes, 90% ní assurance pé o ò lè mú ẹ̀mí ẹ̀ kó lọ́dọ̀ wọn. We have seen many things. Lọ́yà Bọ́láńlé tí wọ́n pa ní on the 25th of December 2022, Lọ́yà Bọ́láńlé was not protesting. Ọjọ́ Christmas, èyí tó lóyún ìbejì, oyún oṣù 7 nínú, oyún ìbejì, ó lọ sí eatery, ó lọ ra nǹkan pẹ̀lú ọkọ àtọmọ ẹ̀. Ojú ọmọ Lọ́yà Bọ́láńlé, ọmọ kékeré, ọmọ ọdún 8, ojú ẹ̀ ni wọ́n ti rán ìbọn sí ìyá ẹ̀ lọ́yàn. Odidi lọ́yà pẹ̀lú oyún ìbejì oṣù 7, wọ́n dẹ̀ pa Lọ́yà Bọ́láńlé ńsìn. Nàìjíríà ò lè dá wàláì, àfikún ní ká kú lọ́nlù ẹ̀. Tábà wá dá dúró, káwá tí àbá tí wà, tábà sì gé ọmọ ìyéèyàn jẹ, ọmọ bàbá ò ní ríyàn kó sáré. Tábà dá dúró, ká fèsì ara wa, Yorùbá tó Yorùbá, orí oníkálukú máa pé, ọpọlọ wa máa set. Fúlàní is just using divide and rule láàrin yín. Lọ́yà Bọ́láńlé sí wọ́n ti pa yẹn, wọ́n dé kóòtù nísìn. Wọ́n kọ́kọ́ ní wọ́n ní ìbọn tó pa Lọ́yà Bọ́láńlé, ẹ tó pa Lọ́yà Bọ́láńlé, ó lóun ò jẹ̀bi. Kí ló dé? Wọ́n tún ní ìbọn tó pa Lọ́yà Bọ́láńlé, ìbọn yẹn might have come from different angle. Different angle báwo? Ṣé wọ́n ti legalize ìbọn Nàìjíríà ni? Òun àtọkọ yẹn wà ní mọ́tò tí ọkọ yẹn lọ sọ ọlọ́pàá yẹn mú pé o ò lè sá lọ. Now they are now defending it. They are now defending it. If they can defend ikú Lọ́yà Bọ́láńlé, what of ìwọ tó jẹ́ nìkankan like me? Because èmi náà, I am nothing. I am ọmọ ọ̀dọ̀ here. I am agbègbè agbẹ́tọ̀. I am whatever here. And you expect me to come kí wọ́n pa bí wọ́n ṣe pa Lọ́yà Bọ́láńlé? You expect me to come to Nigeria kí wọ́n BRT kó pa bí wọ́n ṣe pa bá mi ṣe? You expect me to come to Nigeria, iṣẹ́ ogun tí mo ti ṣe bíbí, kí wọ́n fi dá iléeṣẹ́ rẹ̀ sí Nigeria, kí wọ́n pa bí wọ́n ṣe pa Mr. Owolabi, Mr. Gbenga Owolabi? Tell me. I don't know if I'm going to get this right here. I'm going to quickly show you something here. No, I don't know if this is here. Tó bá wà nítòsí, màá sáré ṣòye tú ẹ̀ fún yín.
I don't know. Ẹ kò fẹ́ mo ti ní short video mo fẹ́ ṣe, but you make me to go deeper. Ẹ kí ni máa bí mi. Mo fẹ́ show yín ní ẹnìkan tó wá sílé Nàìjíríà tó wá sìnkú yẹn. She is from America. She came to Nigeria to bury her mom. Ẹ̀rù ń bà mí fún Facebook má lọ ṣá mi ní blocking. Ó lọ yẹ kí n post ẹ̀ fún yín láti joy. I have the video with me. The family sent the video to me. She came to Nigeria to bury her mom. Oh shit. I don't know. I don't know because I don't prepare to go this way, so I don't know if I have it here with me. It should be on this phone. Mi kò mọ ibi tó wà lórí fóònù yìí. Orí fóònù yìí ló wà. But mi mọ ibi tó wà lórí fóònù yìí. Ó wá sí Nàìjíríà láti wá sí òkú yẹn. Wọ́n dẹ̀ jí gbé. Gbogbo alágbọ́ story yẹn. Bí wọ́n ṣe jí wọn yẹn gbé, wọ́n jí gbé, wọ́n dẹ̀ gbowó. After tí wọ́n gba owó, wọ́n tún pa á. Wo, come back to Nigeria. Ojú yẹn á bó. Wo. Tó ti rí wọn?
Ɗum woni immaade amin, ɗum woni ko immini.
Ṣó ti rí wọn?
Wona min cuusu, wona sembeji min ngoodi, wona.
Aláàjì, ṣó ti rí wọn?
O wi'i o farri e amin wonde en fof ko wona minen tan.
Aláàjì àti Clement, ṣe ti rí wọn?
Allahu Akbar.
Allahu Akbar, wọ́n bẹ́ orí ẹ̀ dànù nìyẹn.
O farri e meɗen en fof jihaadi, wona pullo, wona gurmanke, wona mosinke, wona arabu, wona tubaku, wona ceɗɗo fiŋaji ɗi.
Ẹyọ, ṣé ẹ rí fídíò yẹn? Ṣé ẹ rí fídíò tí mo ń ṣò fún yín? Aláàjì àti Clement àtẹ̀yìn tó kù, ṣé ẹ rí fídíò tí mo ń ṣò fún yín? How do you tell me? How can you defend all these people?
Allah subhanahu wa ta'ala o farri e meɗen.
Allah subhanahu wa ta'ala yìí náà ni.
Dariɗo ga fu juulo emo julta fu Allah farri e muɗum julde. So juula tan maayi fu naata jahannama.
Can you see them?
Allahu Akbar. Dariɓe ɗo fu Allah subhanahu wa ta'ala farri e meɗen en fu korka, ɗum wonno suumayru. Mo suumata fu faamo kefeero, mo juulata faamo kefeero. Kalimatullahi hiya al ulya wa kalimatu démocratie hiya sufla. Dewtere Allah subhanahu wa ta'ala nde de towa, dewtere démocratie nde nde lehe. Ɗum woni immaade amin, ɗum woni ko immini min. Wona min cuusu, wona sembeji min ngoodi, wona hilaji goɗɗi min ngoodi. Allah subhanahu wa ta'ala o wi'i o farri e amin wonde en fof koye wona minen tan. Kutiba alaykumul qital.
Allahu Akbar.
Allah subhanahu wa ta'ala o farri e meɗen en fof jihaadi, wona pullo, wona gurmanke, wona mosinke, wona arabu, wona tubaku, wona ceɗɗo fiŋaji ɗi fof Allah subhanahu wa ta'ala o farri e meɗen fof jihaadi fi sabilillah. Dariɗo ga fu juulo emo julta fu Allah farri e muɗum julde. So juula tan maayi fu naata jahannama.
Allahu Akbar.
Dariɓe ɗo fu Allah subhanahu wa ta'ala farri e meɗen en fof korka, ɗum wonno suumayru. Mo suumata fu faamo kefeero, mo juulata faamo kefeero.
Ṣé ti rí wọn? Àwọn nìyẹn. How can you defend all these kind, all these people? They have been brainwashed. They fight jihad for Allah subhanahu wa ta'ala. And if they don't fight this jihad, wọ́n ti brainwash wọn pé wọ́n máa lọ sí ẹ̀hún hellfire, jahannama. Wọ́n ti sọ fún wọn pé tí wọ́n bá jà jihad yìí, wọ́n máa lọ sí jahannama. Kẹjọ dandan sí wọn láàrin. Wọ́n máa lọ sí jahannama. Bẹ́ẹ̀ tó bá ti ja jihad yẹn, wọ́n máa lọ sí ẹ̀hún, kí lórúkọ ẹ̀, Nàìjíríà, wọ́n máa lọ sí heaven. Wọ́n máa gba paradise, wọ́n máa ní virgin, bóyá 1,000 virgin wọ́n máa ní. Allahu Akbar. Look at Mr. Clement Oniro. Clement told me, oh, mo comment here where you said you cannot see what I am showing you. I should send it to your, I should send it to you. Now you are telling me this is Niger, not Nigeria. So pé onírọ́ ni ẹ́. Ìwọ sọ pé orí nǹkan tí mo post, orí nǹkan tí mo fi hàn ẹ́ o, but you are telling me pé Niger ni, kò ń ṣe Nigeria. Ó rí o, but ó mọ̀ pé Niger ni, kì í ṣe Nigeria. This is why you are full of deceit. You guys lie a lot. Onírọ́ lonírọ́ wọn máa jẹ́ láéláé. I will not block Clement. I want him to see nǹkan tó ń bọ̀. If Clement can escape this, can you escape this, Clement? Can you? Can you? Ibo ni wàá ságbà? Clement, And orúkọ ẹ, orúkọ Christian ẹ tún wo tiẹ̀ ṣe máa yá kíákíá.
O farri e amin wonde en fof ko wona minen tan.
Clement, tiẹ̀ kíákíá ló máa yá kíákíá.
Allahu Akbar.
Allah subhanahu wa ta'ala o farri e meɗen.
When they come, tó bá ní kí orúkọ ẹ, tó ní Clement, sórí tiẹ̀ kíákíá ló máa yá pé ó tún jẹ́ Christian, ó ń lọ kíákíá ní tiẹ̀. Look at you, you are here saying trash. Ṣọwọ́ bóyá Aṣíwájú, I am here, I see your comment here. I am here for Aṣíwájú in Kogi. If you like, you are there for Aṣẹ́yìn, not even Aṣíwájú. If you like, you are there for Aṣẹ́yìn. Aṣíwájú children are not where tó máa ti mú wọn lọ́rùn. Àwọn olówó kí bá wù yìí, tó bá ku ọ̀sẹ̀ kan tí wọ́n fẹ́ tú wọn kalẹ̀ níbi tí wọ́n so wọ́n mọ́, because now ask yourself, ẹ kí n fi sí mi fẹ́ kí n fẹ́ kí lè máa sọ̀rọ̀. Ó ní ask yourself, àwọn people yìí, fídíò wo ni wọ́n, fóònù wo ni wọ́n lò, kámẹ́rà wo ni wọ́n lò tí wọ́n fi ṣe fídíò yìí? And it is untraceable. Nobody can trace where these people are, right? Tó bá tú àwọn eléyìí wọlẹ̀, tó tú wọn kalẹ̀, tó wọ́n ya wọ̀lú, ó ti mọ fíìmù zombie rí, àwọn fíìmù zombie, vampire, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa tú wọ̀, wọ́n ṣe máa ya wọ̀lú. Ibo lè fẹ́ dìmú lọ́wọ́ àwọn eléyìí? Àwọn eléyìí, ẹṣin òkọkú ni wọ́n. Wọ́n ti sọ fún wọn wípé ìyí tó bá ti kú sínú jihad nínú wọn, ó ń lọ sí àlùjànnà ni. Tó bá dẹ̀ dé àlùjànnà, kò ní ìdàtí ṣiṣẹ́. Ọlọ́run máa fún ní virgin ọlọ́mọge 1,000 tó wọ́n máa jù lẹ́pọ̀n. Àná àwọn ìtara wọn ti gbẹ, inú gbóná bí wọn sí, inú gbóná dàgbà sí, inú wa inú gbóná ń wù, ara wọn ti gbẹ, jọ́nà sí bóbìnrin sùn gbẹ̀yìn. All of these people tó ń wò yìí, let me tell you, Clement, àwọn tó ń wò yìí, all they want in their mind, all they want in their mind ni àwọn tó ń wò yìí pé kí wọ́n kú sójú ogun. They have been brainwashed pé tó bá ti dọ́rùn báyìí, ò ní ṣiṣẹ́ mọ́. They are senseless. Wọn ò lè bí ọ̀gá wọn pé, "Ọ̀gá, kí ló tẹ̀yìn òkọ́kọ́ lọ sọ́run?" They will not ask. They have been brainwashed. Tó bá ti dọ́rùn o, ò ní ṣiṣẹ́ mọ́ o, wọ́n máa fún ẹ ní virgin 100 tí wọ́n máa jù lẹ́pọ̀n. They want to ju virgin lẹ́pọ̀n. That is all they care for. Wọ́n tó bá ti dọ́rùn o, wàá rí ànábì. They want to see ànábì for the love they have for ànábì. They want to go there and ju virgin lẹ́pọ̀n. Ara wọn ti gbẹ, ara wọn ti gbẹ. Wọ́n yẹ máa ẹ ẹ sọ̀rọ̀ Niger, ẹ filẹ̀. Ṣebí Buhari is from Niger Republic. Ẹ ti rí aṣíwájú, a sọ fún yín nígbà, a sọ fún yín gbà yẹn. These people have been brainwashed already. Ọ̀rọ̀ yìí ti sú mi. Clement, wàhálà ò gbádùn. Ọmọ àlè ní Clement, ó mọ ka Psalm 21. Wàhálà ó ní ìrànù ní gbogbo yín. Ẹ máa wá, ẹ máa bú mi, mo máa bú yín. Ṣé bóyá kẹ́ block ara yín ni? Ẹ ní block ara yín, ẹ máa takú tì mí lọ́rùn. Kí ló dé? Clement, block yourself. Clement, block yourself. Mi ẹ kó lórí péjì mi, ẹ lọ sí péjì tí yín. Ṣe Clement tó tún jẹ́ kí rẹ́rìn? Ó máa ka Psalm 21, Psalm 21 lójú àwọn eléyìí. Wàhálà àwọn àrùn ẹ̀, wọ́n kọ́kọ́ bá ẹ sùn látẹ̀yìn. Àwọn eléyìí tó pé ara wọn ti gbẹ, wọ́n Clement, wọ́n á bẹ̀ ẹ sùn látẹ̀yìn, ẹ̀mí àfẹ́ ẹ bọ́ kó tó dú ẹ lọ́rùn. Ẹ wò ó, please, Ṣèyí Mákindé, ẹ bá mi dákọ̀ àwọn gómìnà lẹ́yìn. Ọmọ Clement, wọ́n fi dídú wo, wọ́n á bá fùrẹ́ ẹ jẹ́ kó tó pa ẹ́. Ọlọ́run níjọ́ kó pa ẹ́, wọ́n ní pàwá náà, wọ́n ní pèmí náà. I just love you guys. Alhaji Tokunbo, àbí kí lorúkọ tí yín náà? Alhaji Ìrọ̀rùn, I just love you guys. Clement, why are you worried about virgin? Are you a virgin? Virgin ni me. I will remain virgin. Títí títí àwọn ọmọ ọmọ mi máa bímọ, I will still remain virgin. I am a virgin olóṣì. Eh? I just love you guys. It's not done. This is not right. Clement or Alhaji Ìrọ̀rùn, ẹni ọlọ́mọ ìka ṣe sábà bí aburú. Bọ̀bọ̀ ọlọ́kadà yẹn nísìn, ó kú òǹlé ẹ̀ ni.
Kò protest, kò ṣe anything. Ó lọ síbi iṣẹ́. Wọ́n ní àwọn tí ń jà o, ló ní kó máa sá lọlé. Ó ń sá lọlé, ló ti lọ fara kó bọ̀n. It can be anybody. It can be, ẹ wo America bí wọ́n ń pààyàn lamẹ́ríkà o, but not like Nigeria tó yẹ ń pààyàn ní how yẹn. And anybody tó bá pààyàn níbi bíi, wọ́n máa bring it to book. There will be justice. Alhaji Adamsi, Yorùbáwùyí virgin, tí n bá fún yín ní kò ní mú. Alhaji Adamsi, ẹ kó lórí péjì mi o, ẹ block ara yín o. Gbẹ̀ntẹ́ wá disturb mi lálẹ́, ẹ block ara torí inú Ṣèyí Mákindé bí mi wá síbi bí yìí ni. Ṣèyí Mákindé, mo bínú wá sí ẹ pé mi ò tọ́nà, mi ò rántí tọ́nà ibi tí inú bí mi dé. Ẹ they keep on telling them, tó bá ti dájú jọ náà, wàá rí virgin 100, wàá rí virgin 1000, virgin, virgin. Ayé yìí gan, ọmọ ọdún 12 ò lè rúgbá. Ọmọ ọdún 12 Nàìjíríà kò lè rúgbá Ọ̀ṣun. Ọ̀nà ti jìn, ìtọ́ ti yẹ̀. Ẹ wọ́n máa virgin 1000. Look at what you are telling them. Ọ̀rọ̀ ìjà jihad náà fẹ́ jà. Alájí Ìrọ̀rùn, is this what Ànábì doing there did in the Quran? Ẹ ṣé bá nàbí ṣe ṣe nínú Quran lélẹ́yìí? Jihad náà fẹ́ jà, jihad náà. Mo dáràn. Ẹ bá mi wọlé ẹ̀kan sí, èmi fẹ́ múra bí iṣẹ́. Alájí Ìrọ̀rùn, ẹ bá mi wọlé ẹ̀kan sí kí tó máa lọ síbi iṣẹ́ mi.
Dewtere Allah subhanahu wa ta'ala nde de towa, dewtere démocratie nde nde lehe. Ɗum woni immaade amin, ɗum woni ko imi min.
Alájí Ìrọ̀rùn, mo ti block yín o, abẹ́ ti mú gbẹ́ ni. Breaking news àti Yorùbáwùyí is a virgin o. Alájí Ìrọ̀rùn, máa ṣe yín léṣe o. Àti ìjà ti parí ẹ̀. That is Yorùbáwùyí for you.
Wona min cuusu, wona sembeji min ngoodi, wona hiilaji goɗɗi min ngoodi. Allah subhanahu wa ta'ala o wi'i, o farri e amin wonde en fof koye wona minen tan. Kutiba alaykumul qital.
Allahu Akbar.
Allah subhanahu wa ta'ala o farri e meɗen en fof jihaadi. Wona pullo, wona gurmanke, wona mosinke, wona arabu, wona tubaku, wona ceɗɗo. Fiŋaji ɗi fof Allah subhanahu wa ta'ala o farri e meɗen fof jihaadi.
Adaràn o.
Dariɗo ga fof juulo e mo julta fof, Allah farri e muɗum julde. So juulay tan maayi fof naata jahannama.
Allahu Akbar.
Dariɓe ɗo fof Allah subhanahu wa ta'ala farri e meɗen en fof korka, ɗum wonno suumayru. Mo suumata ko faamo kefeero, mo juulata faamo kefeero.
Alájà Adamsi, ẹ má yẹ ká ṣàwàdà. Alájà Adamsi kan ti fún wọn lépè. Wọ́n ní those people are olórí burúkú. I swear na hellfire dem go enter. See what they told them. They have been brainwashed. Ìwọ tó bá pààyàn, wọ́n ní jáà nọ́mọ̀ ló máa lọ. Bẹ́ẹ̀ tó bá ti jà, wọ́n ní ìjà táwọn fẹ́ jà yìí, ìjà jihad ni. Ẹ lọ sórí péjì Yorùbáwùyí, ẹ máa síkọ̀ táwọn tó wọ́n sọ ń bẹ̀. Mo ti post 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 pé ẹni tó bá ti bóyá mo lè bá yín rí, please. Tí màá dẹ̀ tí màá rí nítòsí, ẹ lọ sórí péjì Yorùbáwùyí, ẹ máa rí níbẹ̀ níbi tí wọ́n ti sọ pé ẹ wò, look at this.
The current political permutations that is taking place. Prior to the primary election, there is this new momentum that power must remain in the north. And immediately, there are two camps. There is a camp that belongs to the oldest political class in the north. Our most respected elder statesmen believe that at all costs, power must remain at the north. While the middle top leaders of the north, the emerging ones, believe that yes, power must remain at the north, but it has to pass through democratic process. That's prior to APC primaries. So through the run-up to the APC primaries, it was expected that perhaps maybe a northerner will emerge as the candidate of the party. And of course, you know how it turned out. Asiwaju Bola Ahmed Tinubu from the south, a Yoruba, succeeded in getting the presidential ticket. Immediately, the new emerging middle leaders of the north decided to side with Asiwaju Bola Ahmed Tinubu in unison, believing in the principles of democracy. While our top, most respected elder statesmen in the north believe that at all cost, power must still remain in the north. And that is why there is this realignment behind His Excellency, the former Vice President of Nigeria, Atiku Abubakar, to become the president simply because he is from the north. Even though most of them don't agree with him, most of them don't trust him, but they still want to support him simply.
Ṣé ti gbọ́? Yeah, I'm doing yes. Ṣé ti gbọ́ àwọn tí wọ́n sọ? They want the power to remain at the north. That is why tí wọ́n kó àwọn gánganá jihadi, gánganá jihadi tí wọ́n ṣe kó wọn wọlé. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́? You think I am here shouting, ranting? I hate when you people say, "Come back, come back, come back, come and face the war." I don't pray for war. War, ogun. Ogun ò dàbí iyán iyán Oǹdó. Kò dàbí ìfọkọrẹ́ Ìjẹ̀bú. Ogun is not like ẹ̀bà Èkó. Kò dàbí wàràǹkàṣí Kwara. I never pray for ogun. Ogun báwo? But àwọn people yìí, wọ́n ti ready. Wọ́n ṣe kó àdúrà àwọn eléyìí wọlé. Wọ́n ti ready. Wọ́n ṣe kó àwọn people yìí wọlé. Aṣíwájú ló lè ṣe. Ṣẹgbọ́n nǹkan tí wọ́n sọ? Wọ́n ní our most, ẹ fi Clement sílẹ̀, ẹ jẹ́ kí n enlighten ẹ̀. Mo kàn bínú lẹ́ẹ̀kan because mo bínú wá sórí show ni. Wọ́n ní our most respected leaders in the north, they want the power to remain at the north. You know why? Because north is north. No matter, Fulani will be Fulani. They don't care. Only even though most of them don't like Atiku, most of them don't trust Atiku, but they still want the power to remain in the north. Let me remind you, Clement, let me take you back to 30 years back. In 1993, when MKO Abiola contested the most free and fair election ever, the most free and fair election ever come to practice in Nigeria was 1993 presidential election. Moshood MKO Abiola, a Yoruba man, was elected all over the country. The Hausa fought for MKO. Igbo fought for him. Yoruba fought for him. Kanuri, whatever. Even without spending money, Abiola was loved then. Everybody fought for Abiola. A very peaceful election. Abiola, a Yoruba man. If you don't know, Mr. Clement, you are an infidel to them. If you don't know, Yorubawuyi, I am a Muslim. But to them, I am an infidel. They don't trust me. They don't want me. They never want me. No matter what I do, kí n yọ ojú mi fún wọn jẹ, they don't want me. If not, we all saw what Asiwaju Bola Ahmed Tinubu did to bring Buhari to power. Not because Asiwaju Bola Ahmed Bola Tinubu is powerful, but because Bola Ahmed Tinubu go extra mile to tell God to work in any aspect. Ọlọ́run o, I want to bring Buhari to power. And God said, "Èèyàn ni ẹ́, èmi Ọlọ́run ni mo nímọ̀ jù." Buhari ó ṣe kíní, ó lulẹ̀. I know why I make Buhari to lulẹ̀ lẹ́lẹ̀kíní. Ó ṣe kejì, ó lulẹ̀. God said, "I know why Buhari lulẹ̀ lẹ́lẹ̀kejì." Ó ṣe kẹta, ó lulẹ̀. God knows why Buhari lulẹ̀ lẹ́lẹ̀kẹta. But Tinubu Aṣíwájú insisted pé Ọlọ́run o, in any way you can ṣoògùn, Ọlọ́run ló ń pè. You can go to Afa, you can go to Babalawo, you can go to pastor, Ọlọ́run ló ń pè. You can use any strategy láti gbé èèyàn débì kan, you are still calling on God. Ọlọ́run máa jẹ́ kójú ẹja. God in everybody. God in Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu brought Buhari to power just to show the Yorubas, just to show the Aṣíwájú that all these people, they don't like you. Buhari is in power now. Buhari yẹn ló wá ń gé Aṣíwájú jẹ. The same Buhari ló wá ń ṣe bí Aṣíwájú ò ṣe ní débẹ̀. Ó wá fẹ́ kí ọmọ ìyá ẹ̀ Àtíkù débẹ̀. They want Atiku. How long do we continue with all this nonsense? Taking you back to 1993, when we all fought for Abiola, MKO Abiola. Why did Babangida annulled Abiola's vote? You don't ask yourself? Yeah, despite the fact that Abiola and Babangida, they are five and six. They are best friend. Close friend ni wọ́n. Every coup àbí kó every whatever tó ń ṣe ní Nàìjíríà, Abiola pẹ̀lú tó ń sponsor wọn. Ọ̀rẹ́ gidi ni Abiola àtàwọn ará bí. Why tí Abiola tó wọlé tí Babangida annulled election ẹ̀? Abiola election vote was annulled. Why? Why? You say in 1993 we were not experiencing hardship like this. With current situation and what is happening in Nigeria today, let them try that rubbish. Nobody's afraid of Fulani of the whatever. Mr. Clementi, let me just finish with this. Okay, you want us all to go and vote for Asiwaju Tinubu. I am saying this. Anytime campaign for Asiwaju Tinubu, 70% of you, mo bá yẹn campaign fẹ́yàn. You always come and máa sọ̀rọ̀ tí ò dá sí yàn. But mo sọ̀rọ̀ tí ò dá sí yín padà nísìn, now, a ti dọ̀rẹ́. But we don't need to fight before we become friends. If you come here and say, Aṣíwájú ló lè ṣe, mi ò ní bú yín. I will just be laughing at you. Because I know you are campaigning for Aṣíwájú. That is for you. Ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá l'Aṣíwájú. But when madam, come and face it. You are just telling people not to listen to me. That is why tí màá ṣe fún yín jẹ tán. Abiola àti Babangida, tí wọ́n bá sọ àwọn oore tí Abiola ṣe fún Babangida, bí Babangida ṣe débẹ̀ kò ṣẹ̀yìn Abiola o. Bí Babangida ṣe débẹ̀ pẹ̀lú àwọn military kíní kan kíní kan yẹn kò ṣẹ̀yìn Abiola. Àwa ò kéré nígbà yẹn. We heard the story. Ó fẹ́ gbọ́, ó wá béèrè pé kí ló tí Babangida gbé kalẹ̀. Babangida now came out ní last year kọ́nà àbí last 2 years. He came out, wọ́n ní kí ló tó gbé under selection náà ní last year, kí ló tó gbé ìbò fún Abiola? Ìbò yẹn ní the most free and fair election to ever happen in Nigeria. You heard what Babangida said. Ó ní àwọn elders, our respected elders in the north said I should not. When their elders said you should not, that is, you should not. Ó ní àwọn elders àwọn ọdún kò máa gbé fún Abiola. Ó ní why tó ń bá gbé fún Abiola, wọ́n sọ pé wọ́n máa pa wọn, wọ́n máa pa wọn, àwọn family òun. Òun gbọ́dọ̀ gbébò fún Abiola. Excuse me, I'm sorry. Ẹ jẹ́ mú mi. Òun gbọ́dọ̀ gbé ìbò fún Abiola ní ò jẹ́ kó gbé 1993 election fún Abiola. The same way Abiola treated Babangida, that is the same way Bola Ahmed Tinubu treated Buhari. You know how people tó bá fẹ́ gba power lọ́wọ́ yín, àwọn gan tó máa ń pè ní tó bá fẹ́ mú ọ̀bọ wàá ṣe bí ọ̀bọ. Gbà tó mú Buhari wá ń gbà yẹn tó dàbí ẹdìyẹ tó ń yàgbẹ́ àbí ẹran tó ń yàgbẹ́ tó ń ṣe gọ̀dọ̀ orí ẹ̀. I can remember orí Buhari ó pàdé bíbí yìí ni ó wọ kóòtù tó dàbí igún. When they brought Buhari, tí Aṣíwájú Bọ́lá Ahmed gbé Buhari wá, he said Buhari was sleeping. Buhari pé orí couch òun ló ń sùn ní pálọ̀. Ó render rẹ̀ wálẹ̀ fún Aṣíwájú. Aṣíwájú mọ̀ pé ikú ń dẹ̀dẹ̀dẹ̀ ni. Ó render rẹ̀ wálẹ̀ fún Aṣíwájú. You said Aṣíwájú ló kàn. I am not saying Aṣíwájú kọ́ ló kàn. All I know ni pé Yorùbá nation ló kàn. If that is what you want to hear from me. Àwọn the same elders tí wọ́n pàṣẹ fún Babangida 30 years ago, àwọn náà tún bọ̀tà yìí o, wọ́n tún ní power must remain at the north. Now come and tell me, ọmọ Yorùbá, kí lẹ ń dẹ́rẹ́ fìjà tẹ̀sùbá ọ̀rọ̀ àwọn tẹ̀ ń wò ńlẹ̀ yìí, tẹ̀sùbá àwọn bàbá tiwa nígbà táwọn bàbá yẹn jẹ́ àwọn bàbá o, àwọn Ṣéwù Muideen, ọlọ́jà rí bàbá pẹ́, aláwọn ṣéwù ṣéwù tí wọ́n sì dà. Àmọ́ àwọn tí ẹni tí wọ́n kó wọlé, àwọn bàbá Muideen Àjàní Bello, ọlọ́jà kárí bàbá pẹ́, àwọn bàbá yìí ti ń pariwo fún yín ìpè Buhari tí bàbá Buhari ń lọ yìí. How are we sure voting for Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu will not be wasting of time?
You sure pé máa gbé fún? How are you sure? Àwọn ni wọ́n ti ń bọ̀ tàì. Go on my page, Yorùbáwùyí. I posted it níbi tí wọ́n ti sọ̀rọ̀ pé ẹni tó bá dìbò fún Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kò ní wà àlùjọ náà. And the only thing tó fi lè win àwọn people yìí ni pé kó sọ̀rọ̀ ẹ̀sìn. Ó wà lórí page mi o, ó wà ń bẹ̀. Wọ́n ní whoever voted for Tinubu in ilẹ̀ Haúsá kò ní wà àlùjọ náà. Wọ́n lè sọ fún wọn pé lálùjọ náà o, ìdọ̀ 1,000 wọ́n máa gbà tó wọ́n máa dó. And they want to fọ́, wọ́n fẹ́ fọ́ virgin lẹ́nu. Ẹ bá ìkìsọ̀kùsọ, àwọn people yìí, wọ́n fẹ́ fọ́ virgin lẹ́nu. So they want to go and fọ́ virgin lẹ́nu. They will not do what will not make them go àlùjọ náà because they have been brainwashed. They tell them kò necessary kò lówó láyé. That is, you see them, most of them, they are wretched. Wọ́n ní owó ayé kò mean. When you go to àlùjọ́nà, wàá lọ gba, wàá lọ lówó lálùjọ́nà. Wọ́n lọ gbowó lálùjọ́nà. Àlùjọ́nà, àlùjọ́nà. Mo wí tèmi o. You said Northern wants power to remain at the north. Let Yoruba get power to Yoruba land. So all what they are saying is not concern Yorubas. What we need to vote for Yoruba and let's wait for result from Almighty. Ẹ wo, àtúnṣe wa kù. I love you. Bye bye. Kẹ́ni nice day, nice night, nice whatever. Ó dàbọ̀, Clement àti Alhaji Ìrọ̀rùn.